Yèsí o, ikú pagbe ó ti márò lọ, ikú pàlùkù ó pàtó ń tó sùn. Màmá Polúyì, ìyá àtàlẹ́, ṣe bẹ́ẹ̀ ó dágbére fáyé èṣù ẹ̀ṣẹ̀ yìí lógúnjọ́ oṣù kẹrin ọdún 2022 lẹ́yìn ọdún 62, 62 years lókè èèpẹ̀. Ó mà ṣe o, ìpàdé dàyà olùgbàlà.
Àbíamọ ó di gbére o, àbíamọ.
Ogúnjọ́ oṣù karùn-ún yìí lágbára ìyá àtàlẹ́ kúrò nílé ìgbókùpamọ́sí Federal Teaching Hospital, Ìdó Èkìtì, gẹ̀ẹ́gẹ́ lọ sílẹ̀gbẹ̀ rẹ̀ níkọjá Church of the Lord Church, Tèmídìrẹ́ Street, Ùṣì Èkìtì, níbi tá a ti ṣètò ìsìnkú látọwọ́ ìjọ Deeper Life Bible Church, tá a sì fẹ́ẹ́rú fẹ́ẹ́rú èèpẹ̀ fẹ́ẹ̀pẹ̀ lójú kan yìí kan náà. Lẹ́yìn èyí lẹ́tọ̀ ìgbàlejò àtijọ́ ẹni ọmọ sí yóò wá gbìnàyà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkọ, àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ lára àwọn tá a ti rí Olúwatóyìn Kúpolúyè kó ìláàfin ló ṣe lédè lẹ́yìn màmá èyí tálẹ́ o.
Ọmọ tó kọ́ bọ̀ mọ́ọ̀n síbì kan ni ọmọ ọlọ́tí ìrìwọ̀wọ̀, ọmọ ẹja kọ̀rọ̀, ọmọ ajẹja sanra, ó di gbére o.
Gbogbo àwọn ọmọ àtọmọ ọmọ ló ń kéde.